Three, ó wà ń bẹ̀, ó ló kẹ̀yìn sí wọn, ó dẹ̀ ń gbọ́ tí wọ́n ń ṣe sound, tí wọ́n ń fúnra wọn ní doggy. Understand? Ó dẹ̀ ń sọ fún gbogbo ayé pé it was not intentional, ó ní plan. And at the end of the day, the things tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin mẹ́ta, ó dé ọ̀dọ̀ Làǹdẹ̀. Ṣé àǹjọ̀nú, angel àbí a ghost ló wọlé record tó fi dé ọ̀dọ̀ Làǹdẹ̀?
Ọ̀dọ̀ Làǹdẹ̀.
Màá bóyá kẹ bá wa
Lẹ́nu wípé wọ́n bára wọn ṣe doggy nínú kitchen.
Ẹ mọ̀ kú dédé àsìkò yí, ẹ̀yin èèyàn wa o, wa kú ọjọ́ méjì, jọ́ mẹ́ta o. Aráyé, ẹ mọ̀ gbà mí kẹ́ ẹ. Nígbà tí wọ́n ń sọ ọ́, mo ní ayé ló ti bàjẹ́ báyìí. Àwọn ní kò yé mi ni, wọ́n lójú mi ò là ni, wọ́n ní mi ò mọ ohun tó ń lọ nígboro, nítorí pé ká ní mo mọ tí mo tó ń lọ nígboro ni, èmi ò ní rí bí nǹkan kan tó special tàbí nǹkan kan tó ṣe bàbàrà. Kí ló wà ńbẹ̀? Ṣé bí eré lásán ni wọ́n ń ṣe? Wọ́n ní ọ̀làjú ló dé. Ṣé ọ̀làjú ló wá dé ká máa fojú egbò tẹ́lẹ̀? Ẹ gbọ́ mi, àwọn tá a bá máa rí pé a máa wò láwòkọ́ṣe, ṣe báwọn lọ àwọn tó ń ṣe fíìmù, tó ń ṣe tíátà yìí. Ha, bàbá tí èyí tí mo tún gbọ́ yìí lágbára o, nípa bíwọ àti ìyàwó Làǹdẹ̀ bẹ́ẹ̀ ṣe gbé nǹkan sí nǹkan, ó gbé nǹkan rògùdù sí lálàwẹ́ ẹ̀dí. Ó ní láàrin ìṣẹ́jú kan ni. Kí ni kí àwọn ìran tó ń bọ̀ ó bá ná? Kí ni wọ́n ó dé bá bí àwọn tá a lè mọ tán jẹ́ bàbá àwọn ọmọ kan ní ìsìn, àwọn ìyá àwọn ọmọ kan ní ìsìn tán bá ń ṣe báyìí, àwọn ọmọ tí a ṣẹ̀ṣẹ̀ ń bí, kí ni wọ́n ó dé bá? Ṣé kìí ṣe pé gbogbo àwọn nǹkan tó jẹ́ tá a fi jẹ́ adúláwọ̀, tá a fi jẹ́ Yorùbá, tá a fi mọ́ sọ pé Yorùbá láṣà tó dáa, Yorùbá pé àwa yìí ṣe ẹ̀yà oníbàjẹ́, ṣé kìí ṣe pé àwọn nǹkan yìí ti ń rápálá wọ àárín wa báyìí? Torí àwọn ọmọ Yorùbá náà rèé o. Àwọn nǹkan kan tó yẹ pé ojúmọ́ tìyàn àti ṣe tàbí láti sọ, téèyàn bá ṣe gan ló wá di ta wá ń sọ gbangba báyìí. Ẹ farabalẹ̀ wo fídíò yẹn tán. Ẹ ti ń wò bọ̀ lẹ́ẹ̀kan, ẹ farabalẹ̀ wò dé parí, kẹ́ ẹ wá gbọ́ bí wọ́n ṣe bá ìyàwó Làǹdẹ̀ lájọṣepọ̀. Ìkan nínú ẹ̀ tá a sì mọ̀ nú o, bóyá míì tún wà, a ò lè sọ. Ọkọ ìyàwó kúkú ti bọ́ta sọ̀rọ̀ tẹ́lẹ̀ bí wọ́n ṣe bá ìyàwó ń sùn, wípé àwọn tóun máa ń ṣe yẹsàyẹsà fún náà ń bá ìyàwó ń sùn, òun lòun tún sanwó Uber láti fi tíyàwó òun ń gbé lọ tí wọ́n ti ń ibi tí wọ́n ti ń gúbà ẹ̀. Ọlọ́run ràn án lọ.
Number three, ó wà ń bẹ̀, ó ló kẹ̀yìn sí wọn, ó dẹ̀ ń gbọ́ tí wọ́n ń ṣe sound, tí wọ́n ń fúnra wọn ní doggy. Understand? Ó dẹ̀ ń sọ fún gbogbo ayé pé it was not intentional, ó ní plan. And at the end of the day, the things tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin mẹ́ta, ó dé ọ̀dọ̀ Làǹdẹ̀. Ṣé àǹjọ̀nú, angel àbí a ghost ló wọlé record tó fi dé ọ̀dọ̀ Làǹdẹ̀?
Ọ̀dọ̀ Làǹdẹ̀.
Màá bóyá kẹ bá wa
Lẹ́nu wípé wọ́n bára wọn ṣe doggy nínú kitchen.
Ok, bóyá kẹ bá mi invite Làǹdẹ̀ náà wá
Màmá kò tí ì débi tó jẹ́ pé bàbá tí ní pé wọ́n gan fún àwọn ní head, o ò tí ì ṣàlàyé ibẹ̀ yẹn.
Tí bá fún bàbá
Ó ti sọ fún yín, ó exonerate ara ẹ̀.
Gbé Bíbélì.
Mummy, mummy, ṣé mo lè sọ̀rọ̀?
Yes.
Ẹ mọ̀ pé mo wà tipsy ǹjọ́ yẹn, mi lè parọ́ fún yín, mi iṣẹ́ ọlọ́tí, mo wà tipsy, mi ní parọ́ fún yín. So torí ẹ̀ ló dẹ̀ ṣe, torí ẹ̀ ní Marigold ẹ̀ ṣe ń bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù. Ó mọ̀ pé mi ò mọtí mu.
That shouldn't be. Anyways, I believe you've learnt your lesson. That shouldn't be an excuse.
Ah, mummy, mummy, mi ò mọtí mu rárá. Ó rọ mí lọ́tí ǹjọ́ yẹn.
I know, I know, but that shouldn't be an excuse.
Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mi ò lè parọ́ fún yín?
You shouldn't have.
Ó rọ mí lọ́tí jọ yẹn gẹ́ burúkú tẹ̀ ń wọ̀ yẹn.
I know, I know, I know.
Bàbá wèrè, ó rọ mí lọ́tí yóò ní.
But hold on, hold on, hold on. You
Má tó sọ fẹ́ pé òun kì í mutí.
And Baba T, another question. Nígbà tí ẹ wá ṣe truth and dare yẹn tán, tí wọ́n wá ṣe, wọ́n wá lọ.
Ẹ
Which how many days after ni Dara wá pè pé òun fẹ́ jẹ pizza? How many days after?
Ah, mi mọ̀ bóyá bí ẹ jẹ́ ń wò ná. Bóyá bí
No, Dára kan ló pè o, Mary Gold ló pè o.
Dara ni Marigold, ó ní Marigold push Dara.
Ó push Dára. pé kó wá Yes, ó push Dára pé
So that means they were together. They were together. Bí kéèyàn sọ pé ó yà pé sọ pé mo fẹ́ jẹ nǹkan báyìí. Mo ní point mo fẹ́ mú jáde níbẹ̀.
Á dáa fún Á dáa fún yín. Mi ò ní wá yín tì mà.
Baba T, Baba T, máa gbọ́ mi. Nígbà tí you have found out that that is Lande's wife.
Yes.
When Dara now called you again, Why are you giving her attention?
Thank you very much, ma. After when they've done what they have done to me, which I know that I'm in their net. Mi ò mọ bí mi ò mọ plot, because girl yẹn náà wọ́n jọ plan ni. Mi ò mọ plot tí wọ́n máa gbé jáde fún mi. Bóyá wọ́n máa lọ yí sí rape ni o. Bóyá wọ́n máa lọ fi tarnish image mi lọ́dọ̀ ọkọ wọn ni o.
Okay, pause, pause, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mary Gold, ṣé wọ nìyẹn? Mary Gold.
Mi ò láti gbà yẹn mi ò lè sùn
Bẹ́ẹ̀ ni màá.
Bàbá tí bá mi mute, bá mi mute gan.
Okay.
Mary Gold, ṣé wọ nìyẹn? Introduce rẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ta ló pe? Ṣé ẹ bọ̀bọ̀ yìí ló pè ẹ́, bàbá tí ló pè ẹ́ pé wá lé mi, àbí wọ́n ló pè fóun bọ̀ wá lé wọn? Má parọ́ ń bí o, má parọ́ ń bí. Mo burúkú gan o, mo burúkú gan.
Bẹ́ẹ̀ ni. Mi ní parọ́. Bẹ́ẹ̀ ni, mi ò ní parọ́. Mo dẹ̀ máa ṣàlàyé bí everything ṣe jẹ́ because bó ti bí.
Ó máa ṣàlàyé, má rush mi. Esabod ló wá ló ń bẹ sọ̀rọ̀. Nígbà tó ló ń bọ̀ wá lé ẹ̀, ǹjẹ́ ó sọ fún pé òun múyàwó Làǹdẹ̀ bọ̀?
Rárá.
Kí tó fi múyàwó Làǹdẹ̀ lọ síbẹ̀ tó dẹ̀ mọ̀ pé ilé ọkọ ló wà?
Ọjọ́ yẹn, a jáde ní, a lọ ra nǹkan ní side Ọmọlè. Èmi àti bàbá tí dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa, so mo wá rántí pé wọ́n sọ pé àwọn ti kó wá sí Ọmọlè. Mo kọ̀ wá lọ sí mi pé wọ́n pé bí mo fẹ́ ṣe launching àbí bóyá ọ̀rọ̀ MC at all. Mi ò sọ̀rọ̀ MC àbí mo pè wọ́n fún MC rárá. Mo wá ní àpé bàbá tí mo dẹ̀ wà ní àdúgbò yìí, níbo lọ́dọ̀ yín, kí n wá kí yín? And that is the first time tí màá lọ sílé wọn. Location láti máa ń pàdé. Tá bá dẹ̀ pàdé ní location, ọmọ ìgbà mi, ọmọ àróúnjẹ fún mi. Tó bá jẹ́ time tèmi náà fẹ́ róúnjẹ, mo máa ń bá wọn róúnjẹ dání. So mi kì í pè wọ́n pé bóyá mo pè wọ́n pé mo ní ìdíwọ́ kọ́ fún mi lówó, never. So mo dẹ̀ pè wọ́n lọ́jọ́ yẹn nìyẹn ní pé àbábá tí mo wà ládùúgbò yìí, ṣé ẹ wà ń lé? Àwọn aláwọn wà ń lé. Wọn dẹ̀ bèrè lọ́wọ́ mi bóyá mo mú yàn bọ̀. Mo kàn ní à mò ń bọ̀, mo fẹ́ wá kí yín ní tilẹ̀ tọ́lọ́run. Bá a dẹ̀ ṣe débẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ pé àpéta ni ẹnì yìí. Mo á ní àpé ọ̀rẹ́ mi ni. Kódà mi ìtẹ̀sọ́ pé dá mi ìporúkọ ẹ̀ gan. Mo kàn ní à ọ̀rẹ́ mi náà wá ní òkè.
Ok, o yìí torí sẹ̀ pé ìyàwó Làǹdẹ̀ ní.
Mi ì introduce ẹ̀ pé ìyàwó.
Kò náà dẹ̀ mọ́.
Mi ì mọ̀ bóyá wọ́n mọ̀ra, mi ì lè parọ́, mi ì mọ̀ bóyá wọ́n mọ̀ra. So bí mo ṣe wá dọ́dọ̀ Làǹdẹ̀ ẹ, bí mo ṣe dọ́dọ̀ bàbá tí òun ṣọlọ tí wọ́n mọtí lẹ́yìn kan smoke, mo á ń ṣínú fíríjì wọn mọ̀ mo wọlé, mo á ń ṣínú fíríjì wọn pé à, bàbá tí ẹ̀yin ò tẹ̀ ní ọtí sílé tí yín, something like that. Wọ́n dẹ̀ ní à, ó mọ̀ pé mi ò ṣọlọ́ tí mi ní ọtí sílé, bí soda water bí nǹkan làwọn nílé. Meanwhile, àwọn náà ń prepare láti dáná, wọ́n fẹ́ dáná. So bí mo ṣe wá sọ wọn pé à pé èmi máa mú nǹkan òun, wọ́n dẹ̀ fún mi ní ATM. Wọ́n pe driver wọn wá, wọ́n fún driver wọn ní ATM. Èmi àti driver wọn la jáde la lọ sí.
Jọjọjọ, pause. Ìgbà tẹ délé ẹ, ẹlẹ́fẹ́ mutí, ó wá lóhun ò lọtí ńlé.
Bẹ́ẹ̀ni.
Ó wá fún ta ló fún driver ní nǹkan, àbí bàbá tí ló lọ rọtí?
Rárá, bàbá tí pé driver wọn wá, wọ́n fún wọn ní ATM wọn. Wọ́n wá ní kémi àti driver wọn ká lọ ra nǹkan tí a bá fẹ́. So a dẹ̀ dé store, a dẹ̀ ra mo dẹ̀ ra drink. A dẹ̀ wá
Ẹ jọ̀ọ́ má má bínú, ṣé Dára tẹ̀lé ìwọ àti driver lọ, àbí ìwọ àti driver lẹ́jọ́ lọ?
Èmi àti driver la lọ ra drink.
Ó wá fi Bàbá Tí àti Dára sílẹ̀ inú ilé?
Bẹ́ẹ̀ ni mà.
Ok.
So ìgbà tí a wá dé, bàbá títí wọ́n ti prepare iná dídá. So wọ́n ní àpé ẹjẹ èmi kò bọ́ síbẹ̀ ní tèmi. Mo kàn wọ́n ní àpé kí lẹ fẹ́ ṣe? Wọ́n wá ní iṣu àtẹ̀yìn, pé ká ṣe iṣu àtẹ̀yìn náà, pé àwọn ní iná fún oúnjẹ ní pé ṣe pé àwọn máa ń jẹun.
Mọ́mì. Mọ́mì, irọ́ ló ń pa o.
Bàbá Tí, Bàbá Tí, hold on.
Bàbá Tí.
Hold on, hold on, má sọ yí pé Hold on, hold on, má sọ Bàbá Tí,
Má gbé Bible dání. Má gbé Bible dání, mi ò lè believe
Ok, mo ti gbọ́ máa, ẹ má bínú.
hold on.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Baba, wait, wait, Mary Gold, hold on. Baba T, let her finish talking. You have your opportunity. Either on parọ́, either is your word against hers or her word against yours. Just wait and listen. Tó bá máa jot point down, jot point tó máa react sí down.
Okay, ma. Ok ma, ẹ má bínú.
Má interrupt.
No, don't interrupt her.
So a dẹ̀ dé.
Nígbà tí farabalẹ̀, ẹ̀mí náà ní ìbéèrè tí mo fẹ́ bi ẹ́ léèrè o.
Ok ma.
Ìwọ àti driver ẹ̀, ẹ lọ ra kìnìkẹ́ tó fi mú ọ̀rẹ́ ẹ̀ tó mú wọlé tó fi fílẹ̀ pẹ̀lú ọkùnrin?
Ma, mi ò ní any intention àbí bóyá kinní kan. Mi ò gbogbo nǹkan tí ó bá yín pé bóyá Tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn kàn ṣáà máa ro oríṣiríṣiríṣi. Mi ní intention pé bóyá mo fẹ́ lọ mo ní any.
Àjòjì ló mú wọnú ilé rẹ̀, ó wá fẹ́ lọ ra nǹkan kéré tó mú, ó ṣe máa fi obìnrin ìyàwó lélẹ̀ pẹ̀lú single man is a question tí ìbẹ̀ pé ó ti wà pre-planned.
Kò sí kankan tí mo rí plan òun, mo ṣe gbé Bible, mo ṣe gbé dání.
Ọ̀rọ̀ Bible kò mí rẹ̀ ní ti gbé Bible, ìwé lásán ní sí scripture. Ìtí mò ń bí ẹlẹ́rìí ni wípé kí tó fi married woman ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ pẹ̀lú single man nínú ilé tó dẹ̀ séyàn kankan mí ń bẹ̀.
Ẹ mo filẹ̀ mi ìgbà tó ní pé ká lọ rọtí, so wọn dẹ̀ ní pé ká wọ́n dẹ̀ ní à.
Ọ̀kadà lẹ́gbẹ́ ni tí ó gba èèyàn mẹ́ta, ṣèbí mọ́tò lẹ fi lọ rọtí?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló tó sọ pé ọ̀rẹ́ mi jẹ́ ká lọ rọtí?
Mi ìró dé gbogbo bẹ̀yẹn mà.
Kí ni association ẹ pẹ̀lú Lande?
Mo jẹ́ bíi manager, then a dẹ̀ bíi family friend ṣá.
Ta ló gbé Dára fún Lande?
Mi ì gbé Dára fún Láǹdẹ̀. Láǹdẹ̀ ó mọ Dára ní ọ̀dọ̀ mi ni because mo ṣe event kékeré.
Ó mọ ọ̀dọ̀ ẹ ló ti meet Dára?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, fine. Ok, máa sọ̀rọ̀ ẹ lọ.
So bá dẹ̀ ṣe dé ní bá ṣe dé níbi tá a ti lọ ra drink, so mo wá bí mo ṣe gbé drink yẹn lẹ̀, á gbé sínú fridge cause kò tutù. So mo wá ń dáná, like mo wá fọwọ́ kan dáná nínú ní kitchen because kitchen náà ni everybody náà wà. So àwa ń sọ̀rọ̀ lọ, so bàbá tí wàá ń sọ̀rọ̀ pa ìyàwó wọn, something like that. Wọ́n ṣáà ń sọ̀rọ̀ like kan tí ìyàwó wọn ṣe kíníkan kíníkan oríṣiríṣi. So from there ní Dára wá ní à pé eléyìí tá a fi tí gbogbo ẹ̀kọ́ ṣe dọ́ọ̀bá yìí pé kíníkan ká ṣe truth or dare.
Ta ló kọ́kọ́ suggest truth or dare? Ṣé bàbá tí ní àbí ta ni?
Mo ṣe bàbá tí Dára ló suggest pé ká ṣe truth or dare.
Wọ́n ní wọ́n ló suggest pé kẹ́ ṣe truth or dare. Kí lẹ ṣe débẹ̀? Kí lẹ rò débẹ̀? Kí ni intention yín láti lọ sí ilé ẹ̀ tó fi di ọ̀rọ̀ truth or dare tẹ́ lọ fokó lóko gbá game?
Mi ò ní intention kankan mà.
That mean pé wàá Dára tí ń ṣe threesomes tipẹ́.
Mi ò bá ṣe rẹ́ẹ̀rì.
Tó o bá ṣe rú ẹ̀ rí. Ok, accepted. Dára ní pé kẹ́ ṣe truth or dare. Kí ni wọ́n wá sọ?
Ẹ̀mi ò sọ̀rọ̀, mo á ní à pé mo wá sọ sí pé mo ní bàbá tí ò kí ń mu ọtí, ó wá ní àgbà tí wọn kí ń mu ọtí pé ṣèbí two option ni wọ́n dẹ̀ máa fowó bail ara wọn.
Ok, kó fi owó bail ara ẹ̀. Ṣé kíkí tó lọ kí nìyẹn? Ìdásí wípé aṣẹ́wó ni ìwọ àti Dára ń ṣe kiri. This is baba setup. Ó wá try láti lọ ṣe damage control. Ok, ìgbà tó wá sí ọ̀rẹ́ ẹ̀ ní pé kẹ́ ṣe truth or dare tó wà related mọ́ okó àtẹ̀pọ̀n, kí ni èsì fún tí ó yẹ kí ìwọ sọ fún Dára sí ìyàwó ilé?
Mi ò fẹ́, mi ò lè para, mi ò fẹ́ ní ìsìn. Mo dẹ̀ bàbá tí ni ó yá, like adẹ̀ òun pé kí báwo ni game yẹn ṣe lọ.
Ìwọ dẹ̀ bọ́ aṣọ níwájú Ọlọ́run àti ènìyàn ní tó bá ṣe yàn ń parọ́ fẹ́mi o.
Mi ì bọ́ṣọ, mi ì bọ́ṣọ.
Ta ló kọ́kọ́ ń fi okó ẹ̀ ṣeré? Ta ló rẹ́ bẹ́yẹn tẹ́ mute ara yín, ẹ má yẹ ń já yín lẹ̀ o.
Wọ́n fi
Ta ló kọ́kọ́ ń fi okó ẹ̀ ṣeré nínú ìwà àti Dára?
Mi ò fọ, mi ì fi okó wọn ṣeré.
Ok, ta ló ṣe bàbá tí wàá bọ́ ṣòkòtò?
Kò tí ì dé gbogbo bẹ̀yẹn mà.
Ok, máa sọ̀rọ̀ lọ.
Bá dẹ̀ ṣe ń ṣe game, bọ́dẹ̀ ṣe ṣàlàyé, èmi fọwọ́ kan dáná bí mo ṣe bọ́ ṣe ń ṣe game yẹn náà, wọ́n fi ọwọ́ kan ṣe game.
Ilé tó fi ń dáná nílé ọkùnrin tó òde rí wáyé tó fi di pé wọ́n ló ń lọ kitchen tó lọ ń dáná níbẹ̀. Ẹ lọ dominate ẹ with your bad negative aura. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Bí ẹ máa sọ̀rọ̀ lọ. O ti gbà tó ti ń dáná, o ti dìyàwó lé nìyẹn. So yẹ torí o ṣáà bí mo ṣe treat ìyàwó létí ẹ Adéyẹmí, èmi ò kì í wá bias. Kí lẹ rò débi truth or dare? Jọ fún mi ní answer yẹn. Ṣé bàbá tí lò kọ́kọ́ sọ gẹ̀ẹ́sẹ̀ pé truth or dare, àbẹ́yìn girls yẹn lọ sọ bẹ́ẹ̀?
Dáradára ló sọ pé ká ṣe truth or dare.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má, ẹ jọ̀ọ́ mà, ẹ má, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà. You know why it is unbelievable? Tó bá yẹ pé story tẹ put up yìí, ẹ sọ wípé Dara ò mọ Baba T, Baba T likely kó má mọ Dara, and she got there for the first time, how bold will she be to start a game nílé ẹni tí ò rí rí, tí ò mọ̀ rí?
Tí wọ́n náà dẹ̀ ń ṣe ń jẹ́ ń bẹ̀.
Tí ìwọ dẹ̀ wà ń bẹ̀, òun ló dẹ̀ máa sáré sọ yìí pé kẹ́ ẹ ṣe sexual truth or dare game. Ó wà questionable, I'm sorry.
Ǹjẹ́ ìgbà tó sọ bẹ́ẹ̀, ǹjẹ́ ìwọ sọ fún bàbá tí pé married woman ni?
Rárá, mi sọ bẹ́ẹ̀.
Ok, máa sọ̀rọ̀ ẹ lọ.
So bàdẹ ṣe bọ́dẹ̀ ṣe bódẹ̀ ṣe bẹ̀rẹ̀ truth or dare yẹn, so ó wá ń díẹ̀.
Wọ́n jọ bẹ̀rẹ̀ abẹ́ bẹ̀rẹ̀?
A bẹ̀rẹ̀, like a bẹ̀rẹ̀ truth or dare.
Ok, ẹ bẹ̀rẹ̀ truth or dare yìí.
So first dare, mo èmi ni first person. Mo wá ní àmú díẹ̀ Baba Tee kí wọ́n da epo sí orí wọn.
Epo wo? Kí ló ń jẹ́ epo?
Epo Pupa.
Epo pupa.
Kó dà sí orí ẹ̀.
Pé kó da epo pupa sí orí wọn. So Baba Tee wà ní à pé mo ń ṣe rètépo tí wọ́n máa wá da epo tí mo manage, máa wá dà sí orí. Máa ní àtẹ́bà lè ṣe ẹ̀dẹ̀ mú short. Wọ́n wá ní à pé máa tẹ owó, wọ́n dẹ̀ tẹ five wọ́n dẹ̀.
Kí ni Intention yín láti lọ síbẹ̀ in the first case?
Mi ò ní any intention mọ́.
Tó sí yín tẹ́lẹ̀ pé ẹ wá dómi ni, àbí kí ló fa gbogbo da epo sí rí?
Wá tí ò toast mi rí, àwọn ò toast anybody, wọn ò dẹ̀ mọ̀ bóyá
Ẹ̀kan fẹ́ tẹ̀ ọ́ kù ní ọ̀yá, mò ń gbọ́.
Mi ò set anybody up mọ́.
Ẹ̀yin mélòó lẹ wà nínú ilé?
Èmi, Baba Tee, Dára, then driver wọn, wọ́n jáde padà because driver wọn wọlé, wọ́n jáde.
So gbogbo bàtẹ́ ń ṣe game yẹn, driver yẹn ò sì ń bẹ́ẹ̀ ní tilẹ̀ tọ́lọ́?
Bẹ́ẹ̀ ni.
Báwo ni Làǹdẹ̀ ti wá gbọ́ ń tẹ́ ṣe níbẹ̀?
Wọlé. Mi ò mọ̀.
Ok, mo máa sọ̀rọ̀ lọ.
Okay ma. So bí a dẹ̀ ṣe ń ṣe game yẹn, wọ́n á díẹ̀ Baba Tee ń pé kán da epo sórí. So Baba Tee wà ní à pé báwo làwọn ṣe máa da epo sórí, pé ṣèbí káwọn mu shot àbí káwọn tẹ 5,000. Mary ó dẹ̀ mọ̀ pé mi kì í mu ọtí, ó wá ní kí lọ da epo mi sórí, ó ti mọ̀ pé mi ní lè dà sórí. Wọ́n dẹ̀ send 5,000. So from there, wọ́n tún wá díẹ̀ ìgbà tí kinní yẹn tàn sí wọn.
Ó send 5,000 àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok.
So ìgbà tó tún wá yá, wọ́n wá tún kíní ẹ̀ dọ́dọ̀ wọn, wọ́n díẹ̀ dára ní pé àwọn díẹ̀ dára kí lọ́tẹ̀ díẹ̀ wọ́n ṣe díẹ̀, wọ́n ṣáà díẹ̀ dára fún nǹkan kan ṣá, òun ṣe nǹkan tó le ó ṣe. So dára náà wá díẹ̀ wọn padà pé Mi ì lè rántí, mi ì rántí, mi lè parọ́.
Kí ni wọ́n sọ pé kó ṣe?
Wọ́n kàn díẹ̀ bọ̀, kò ń ṣe nǹkan tó le.
Ẹ bí kí ni wọ́n ní kó bọ́ bra?
No, wọn ò ní kó bọ́ bra. No, wọn ò ní kó bọ́ bra.
Sọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n ló ń bá sọ̀rọ̀.
Wọn ò ní kó bọ́ bra. Wọ́n díẹ̀ sí nǹkan kan ní bọ̀, nǹkan yẹn ò kò le, mi lè parọ́.
Ok, ṣó ṣe é?
Yes, ó ṣe.
Ok.
So ìgbà tí kinní ẹ̀ wá tàn sí mi, ìgbà tó tàn sí àwọn náà, Dára ṣàwá díẹ̀ Baba Tee sí ara wọn.
Wọ́n sọ pé Dára nìkan ló ń díà o, o ò tí ì sọ pé wọ́n kan ń díà o.
Dára díẹ̀ bàbá máa ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe jẹ́. So question tó bá ti wá fẹ́ put to me, ẹ lè put ẹ̀, so máa dá yín lóhùn.
Mo lè gbàgbé, mo ń interview ẹ̀ náà ní yá, máa sọ̀rọ̀ lọ. Dára tún díà ẹ̀, ok.
So Dára wá díẹ̀ pé òun díẹ̀ wọn kó bọ́ ṣòkòtò wọn. Bàbá tí wàá ní báwo mo ṣe máa bọ́ ṣòkòtò, ṣé ẹ̀yàn ọmọ ìṣe normal ṣá. Wọ́n ṣàfi aṣàfi ọ̀rọ̀ yẹn ṣeré. Àwa ní à ẹ mú shot tí ẹ bá lè ṣe. Wọ́n dẹ̀ transfer wọ́n dà kan
Kí ni mo sì tún bí ẹ, kí ni plan yín kẹ́ tó sọ pé ń bọ̀?
Ẹ̀mi ò ní plan
Iṣẹ́ aṣílẹ̀ ẹjọ́ ń ṣe kiri. For you to walk into his man's house, bọ́ ṣòkòtò, depo sórí, fowó béèlì ara ẹ̀, ẹ ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Máa sọ̀rọ̀ lọ.
Okay ma. So bó ṣàṣe àwọn méjèèjì wá ń díẹ̀ ara wọn sí, Dára wá ń díẹ̀ Baba Tee sí ara ẹ̀. Ìgbà tó wá tó stage kan, tó bá ṣà ń díẹ̀, Baba Tee máa sanwó àbí kó mu ọtí. So ìgbà tó tó Ìgbà tó wá tó stage kan, Dára wá ní bàbá tí ò jẹ́ kí game yìí dùn jàre, ní pé à kí ló tọ́ yín tó tẹ́ ń ṣe báyìí láàrin obìnrin méjì, something like that.
Lọ ti yín.
Èmi wọ́n dà pé à ṣe bó mo máa díẹ̀ wọn sí nǹkan tí wọ́n lè ṣe ni, ṣe bí tó ń pé so that like wọ́n máa díẹ̀ wọn sí nǹkan tí wọ́n lè ṣe, pé báwo lòun ṣe ń dí èèyàn, òun ṣe game, ó wá ń dí èèyàn sí ara ẹ̀. Mo ní o lè díẹ̀ wọn, mo ní o ṣáà wọn added wọn tí mò ń fún wọn pé kọ́ depo sórí àbí kọ́ sáré jáde nínú ilé, kọ́ tún sáré wọlé padà.
Bọ́ tó mọ̀ pé ìyàwó lé ní ẹni tẹ́ ẹjọ́ lọ bẹ̀, àbó mọ̀?
Mo mọ̀ pé ìyàwó lé ni.
Máa sọ̀rọ̀ lọ.
So mo wá ní à pé wàá dẹ̀ fún wọn ní ìyẹn. Bàbá tí wàá nù tẹ̀tí tó pé àwọn understand the game ni pé ó yá ká ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ báyìí. Bọ́dẹ̀ ṣe bẹ̀rẹ̀, the first thing, ó díẹ̀ Baba Tee ní pé kí Baba Tee kó bọ́ ṣòkòtò. Baba Tee wà láwọn ò lè bọ́ ṣòkòtò, àwọn máa sanwó. Ó tún wá yá, ó tún wá dé Baba Tee wá díẹ̀, yes, bàbá díẹ̀ ní àwọn díẹ̀ kó bọ́ aṣọ tiẹ̀. Ó wá bọ́ aṣọ. Bó ṣe wá bọ́ aṣọ, Baba Tee wá ní okay, well play, pé o ṣóun pé oníwèrè àbí something like that. Ìgbà tí ó wá díẹ̀ Baba Tee padà náà, ó wá lóun náà díẹ̀ Baba Tee kí Baba Tee bọ́ aṣọ top tọwọ́, Baba Tee bọ́ aṣọ.
Ìwọ́dẹ̀ wà ń bẹ̀?
Yes, mo wà ń bẹ̀.
Kò àjọ ń ṣe game ni. So ìgbà tó tún wá yá, wọ́n ṣàwọn ṣe game yẹn débi pé wọ́n wá like àwọn méjèèjì wá ń fèsì ara wọn, wọ́n wá ń dí ara wọn sí ara wọn. So wọ́n wá ṣe débi pé bàbá, wọ́n wá ṣe débi pé òun díẹ̀ Bàbá Tí, Bàbá Tí wá ní, "I dare you to come and give me doggy."
Of course, ẹ ti jí ilé already.
So bóde bí Bàbá Tí dẹ̀ ṣe díẹ̀ pé kó wá give òun ní doggy, wọ́n wá like Bàbá Tí wá ní ṣé òun ṣe mo fẹ́ máa wo àwọn ní pé kí n kọ ẹ̀yìn sí wọn náà. Máa ní èwo ni kọ ẹ̀yìn sí yín, something like that, pé wọ́n wá ní kò tẹ̀ need, ó yá kọ like kí n kọ ẹ̀yìn sí wọn. Mo wá kọ ẹ̀yìn sí wọn, wọ́n wá jọ ṣe nǹkan tó fẹ́ ṣe.
But wọ́n kọjú sógiri.
Bẹ́ẹ̀ ni, like mo kọjú síwájú kitchen wọn.
But wọ́n ń dún, wọ́n ṣe ń ṣe òun gbọ́ dúdú.
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ dúdú. So mo ní à ẹ mo ní à pé bàbá, mo ní à Bàbá Tí ṣe, mo ní ẹ̀yìn àti dára ṣe wà òkè ṣá, pé ọ̀rọ̀ game tẹ́ tí wàá ṣe kò wá yé mi o, ní pé normal normal ẹni ká ṣe truth or dare, lóòótọ́ ó ní ká ṣe truth or dare, abẹ̀rẹ̀ truth or dare, ẹ wá rúnra yín. Ọ wá ní à ṣèbí game ni, ṣèbẹ́yìn lè ẹ sọ pé díẹ̀ nígbà náà wá ní ẹ.
Nígbà tó lórí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ó restrict.
Ẹ jọ̀ọ́ màmá, ẹ má bínú, ṣé nígbà tí wọ́n ṣe tán ló ń béèrè question yìí, àbí bọ́n ṣe ń ṣe lọ ló ń béèrè question?
Ìgbà tí wọ́n ṣe tán ni mo béèrè question yẹn.
Ló lè ṣe béèrè question.
Nígbà Bẹ́ẹ̀ ni, pé ẹ̀dẹ̀ wá ń dí ara yín sí nonsense lẹ́wọ́ dá ni bàbá tí wàá dáhùn pé ṣebí game ni, ṣebí ẹ sọ pé ẹni tí ò bá lè ṣe, ṣé káwọn wá mu ọtí ni àbí káwọn tún tẹ owó, something like that, tí ò bá lè ṣe, ṣe bóun ló máa bail ara ẹ̀ out. Mi ò wá sọ̀rọ̀.
Má bínú, lórí tó ṣe ilé ọkọ nìwọ náà wà?
Rárá mà.
Ok, máa sọ̀rọ̀ lọ.
So mi ò wá dára wá sọ pé kí èwo ni nonsense náà, pé ṣe bí we are both mature yẹn, pé nǹkan tó bá dẹ̀ ti like ọ̀rọ̀ tó wà nù game yìí, like àwa tá a mọ game yìí náà la mọ game yìí, pé so kò gbọdọ̀ jáde síta.
Kí ló dé tẹ fi mọ game yẹn? Ṣé ìyàwó Làǹdẹ̀ ṣì wà nílé àbí nígbà yẹn, àbí kò sì ń bẹ́ mọ́?
Ó wà ń bẹ̀, like ìgbà tí mo sọ pé, ìgbà tí mo sọ̀rọ̀ pé ìgbà tí mo sọ̀rọ̀ pé èwo ni gbogbo òṣìtẹ́wájọ́ ń ṣe báyìí, pé nígbà ẹ ti ń fi like ẹ ti ń fi sex sínú game, ní pé normal normal ó yẹ kó máa díẹ̀ wọn sí nǹkan tí wọn ò lè ṣe based on pé ó ṣáà rí pé
game yẹn, máa sọ̀rọ̀ lọ. Ó ti Ok, bẹ́ẹ̀ ṣe ń challenge wọn á lè máa san owó fún yín.
Yes.
But excuse me, Mary Gold, if you are Mary Gold, if truly you don't have any ulterior motive or ní pre-planned, when Baba T, if truly, allegedly, pé because it's your word against Baba T, is Baba T words against you. Àfi tí Dára tó sì kẹta yín tó bá tún wá síbí ló lè tún clear, ló lè fún wa ní clarity, clear picture. Nígbà tí Baba T, nígbà tí ó sọ, because òun exonerate ara ẹ̀ ń sìn pé o bá wọn bọ́ṣọ.
Mi bá wọn bọ́ṣọ.
Hold on, hold on. Ó ní wọ́n dà ọlọ́ gbogbo wa kọ́ lọ máa sùn síbì kan náà, kọrí síbì kan náà, and it's not everybody that will be stupid or dense. You said ìwọ ló máa rojọ́, àwọn èèyàn ọ̀jọ̀gbọ́n tó wà ń bì náà máa fi tí gbọ́ náà máa dẹ̀ sọ. But my question to you is that if you don't have any pre-planned, ó possible kó ṣẹlẹ̀ kó má ní pre-planned, but if you don't have a pre-planned, you don't have ulterior motive, and you call Lande your that is your boss, you are his friend, you are his manager, and ìyàwó ẹ̀ wá díà, ìwọ ló dẹ̀ mú débẹ̀, ó díà.
Bàtọ̀ díẹ̀ má gbà pé BNS bàtọ̀ mo débẹ̀ kó sọ pé this is ìyàwó Làǹdẹ̀.
That's what I'm saying. That's bẹ́ẹ̀ ni mà.
Skit maker.
Ẹ̀hẹ́n, ló pè é.
Mi sọ pé skit maker gan, because kò ń ṣe skit maker.
Okay, but o sọ fún wọn pé, hold on, o pè ní skit maker, but o sọ yí pé ìyàwó Làǹdẹ̀ ni.
Mi sọ pé ìyàwó Làǹdẹ̀ ni.
Ah, so number one point ní number one tó ti kọ́kọ́ ti jẹ̀bi nìyẹn. Number two, nígbà tí ó wá dé stage tí wọ́n ti kọjú síra wọn, wọ́n ti yọ̀wọ́ ní setting according to what you said.
Yes.
Ẹ̀hẹ́n. Tán ti ní bọ́ṣòkòtò bọ́ṣọ, tí ò sì di pé Tí ò tí ì di pé fún wọn ní doggy o, tó di pé bọ́ṣọ.
kọjú sógiri.
If you're a true friend and a manager of Lande, ah, Baba T, ẹ wo ibi tá a ṣe dé, ó ti tó, let's go. You did not do that. Èkejì nìyẹn o. Number three, ó wà ń bẹ̀, ó ló kẹ̀yìn sí wọn, ó dẹ̀ ń gbọ́ tí wọ́n ń ṣe sound, tí wọ́n ń fúnra wọn ní doggy. You understand? Ó dẹ̀ ń sọ fún gbogbo ayé pé it was not intentional, ó ní plan, and at the end of the day, the things tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin mẹ́ta ó dé ọ̀dọ̀ Làǹdẹ̀. Ṣé àǹjọ̀nú angel àbí a ghost ló wọlé record tó fi dé ọ̀dọ̀ Làǹdẹ̀?
ọ̀dọ̀ Làǹdẹ̀.
Mà bóyá kẹ bá wa
Lẹ́nu wípé wọ́n bára wọn ṣe doggy nínú kitchen.
Ok, bóyá kẹ bá mi invite Làǹdẹ̀ náà
Màmá kò tí ì débi tó jẹ́ pé bàbá tí ní pé wọ́n gan fún àwọn ní head, o ò tí ì ṣàlàyé ibẹ̀ yẹn.
Tí bá fún bàbá
Ó ti sọ fún yín, ó exonerate ara ẹ̀.
Gbé Bíbélì sílẹ̀, Bíbélì
Irọ́, tí bá fún tí bá fún Bàbá tí ní doggy, gbogbo ègún ní
Gbé Báíbù sílẹ̀, kò sọ̀rọ̀ Báíbù, má worry.
Ó ní kò ní
Báíbù kò jẹ́ tèmi.
Má sọ̀rọ̀.
Ṣùgbọ́n tí mi ò bá fún Bàbá tí ní doggy, gbogbo ègún ní Bíbélì ó máa jẹ́ ti Bàbá tí. Àdàbí tí bá ní ẹni.
Ẹjọ́ tó rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbòmí ó yàtọ̀ sí ètò rò ní bíbá.
Mary Gold, ọ̀rọ̀ ẹ ti ń yàtọ̀.
Nǹkan tí mo rò tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tí mo sọ náà ni mo fi sọ.
Ẹjọ́ tó rò tẹ́lẹ̀ ó ti yàtọ̀.
Ok, mà, báwo ló ti yàtọ̀?
Ọ̀rọ̀ ẹ ti ń yàtọ̀ níbi tó ti kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ àti tó ń sọ sí, ọ̀rọ̀ ẹ ti ń yàtọ̀.
Ok mà, kí ni nǹkan tó yàtọ̀ ń bẹ́ẹ̀ mà?
Ó ti yàtọ̀.
Nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ lọ́hùn, ó sọ wípé o introduce Dara as skit maker.
Mi ì sọ bẹ́ẹ̀, ẹ má parọ́ mọ́ mi.
Ok, Dara, nígbà tó sọ wípé
Ẹ má fi ọ̀rọ̀ sí mi lẹ́nu mà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mi ò sọ bẹ́ẹ̀.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Nǹkan tí mo sọ, ẹ lọ gbọ́ dáadáa. Tẹ bá ti wá gbọ́ dáadáa, ẹ wá wá.
Ok, máa gbọ́, àti gbọ́, àti gbọ́.
Mo ní pé mo introduce Dara
Listen, listen.
Dara,
as a friend.
A ti gbàgbé kí n ṣe skit maker, but ọ̀gá ẹ̀ ni Làǹdẹ̀ kí ló mú ìyàwó ilé ẹ̀ lọlé single man.
Dara, Dara, when you're talking, don't shout.
Mary Gold, Mary Gold, you are
Dara, don't shout.
Fine, mo jẹ̀bi.
quick to pick the Bible.
Mi lè sọ pé mo jẹ̀bi, mo sọ náà.
Dara, Dara,
Mo ní mo jẹ̀bi torí pé mo mú married man.
Uh-uh. Sórí gbogbo tó ṣẹlẹ̀ láàrin Dára àti tó ṣẹlẹ̀ lẹ́yìn, ẹ ti ṣe fún several men. Ẹ ti ṣe fún àwọn ọkùnrin tó pọ̀.
Mary, Màámi, ẹ jẹ́ sọ kinní kan.
Ẹ jẹ́ it's not the beginning.
Nígbà tí wọ́n accuse ẹ pé o fún Baba T ní head, you are quick to pick the Bible láti búra.
Yes.
Máa gbọ́ o, máa gbọ́ o, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, wait, Mary Gold, wait.
No, Bible wà lọ́wọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan tí Baba tí ń sọ ni mo ṣe dì í mú.
But you are not quick when wọ́n sọ fún ẹ wípé it's intentional. Ipe ta ló record, you are not quick to pick the Bible láti búra pé but you are not quick to pick that Bible láti búra pé o wọ́kọ́.
Torí mi ò mẹ́ni, torí pé mi ò mẹ́ni tó record. Tí bá tún wá record Bible náà record Baba T níbi tá a ti ń ṣe game, kí gbogbo ègún ní Bíbélì kó jẹ́ tèmi. Ṣùgbọ́n tí bá record Baba T, gbogbo ègún ní Bíbélì tó fi ń parọ́ mọ́ mi, ó máa jẹ́ tiwọn.
Báwo ni Làǹdẹ̀ ṣe wá get hold?
Àdàbí àdàbí tó bá yẹ pé mo wá burúkú Baba T ló kù, àbí mo ní intention sí wọn, I don't know.
Báwo ni ó ṣe rí fídíò yẹn? Báwo ló ṣe rí record yẹn?
Ẹ lè pe Baba T, ẹ lè drag ẹ lè drag Làǹdẹ̀ wọ́n sí bíbà.
And báwo ló ṣe rí record yẹn? Ah, ok Ok, ẹ̀yin mẹ́ta lẹ́wà bẹ́ẹ̀.
I don't know.
Báwo ni record yẹn ṣe dọ́wọ́ Làǹdẹ̀ pé wọ́n ṣe doggy toró sọ fẹ́mi lẹ́nìí pé wọ́n ṣe doggy nínú kitchen?
I don't know. Mi ò mọ̀.
Ó ṣe rí fídíò yẹn.
Mi ò mọ̀ bí record ṣe dọ́wọ́ Làǹdẹ̀.
Oh, ẹ̀yin mélòó lẹ́wà bẹ́ẹ̀ gbàtẹ́
Jerry, in my own in
Àti pé fine, mo mú ìyàwó ilé lọ sí ọ̀dọ̀ èèyàn, mi ò dẹ̀ ní intention.
ṣe doggy? Ẹ ó tiẹ̀ jẹ̀bi pé
Mi ò sọ pé bóyá mi ò rò. Mo jẹ̀bi, accepted.
You are very right.
Okay, Shari, Baba T, in as much as tí I'm blame Marigold of àwọn ìwà tó ń wù gẹ́gẹ́ bíi pé ó jẹ́ manager Lande, ó dẹ̀ mọ̀ pé ìyàwó ilé lòun mú lọ sí ibi tó mú lọ. You yourself, Baba T, you are to be blamed as well. Mi ní sọ pé torí pé o jẹ́ ọmọ sí mi, mi ní sọ pé torí pé
Ẹ but ẹ BNF, vulgarism, ìsọkúsọ yẹn, ọ̀dọ̀ kò sí bẹ́yẹn ṣe máa sọ̀rọ̀ okó lẹ́gbẹ̀ẹ́ òbò lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. Ẹ jẹ́ ká tún wò yẹn.
Ẹ ní sùúrù. Àwọn tó gẹ́gẹ́ bí mo ṣe mọ Baba T, ṣe ń gbọ́, ṣe bẹ́ẹ̀ mi ni mo fa Baba T dé industry. Baba T is not is supposed to be disciplined. Ó kọ́ṣẹ́ débẹ̀, ó dẹ̀ mẹ́kọ̀ọ́ débẹ̀.
Àdísípín ò débi ẹ̀dá epo sórí tí ó kó mọ̀.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Baba T tèmi mọ̀ o, bóyá lórí ṣáyó level ló jẹ́ kó mess up, but nígbà tí wọ́n mú ọmọbìnrin yẹn wá tó ní stranger ni tó ò mọ̀ rí, tó dẹ̀ go to the you put yourself, your career, your image at risk, and that is what you're paying for now. And I hope this will be a lesson to everyone. You understand? You don't take chances. You don't risk. Ọ̀dà pẹ́yìn míì tí Ọlọ́run fún ní ògo àti stardom, ẹ value ẹ̀, because if you know what you have, you will not want to lose it over what? Over olùsọ pé 1 minute lẹ fi jọ pé o tiẹ̀ ṣe whatever, over 1 minute enjoyment or 5 minutes enjoyment or whatever. That is ridiculous. To be honest, I'm very upset. I'm very upset. Inú bí mi sí ẹ because oh, you lost control. You lost control. You understand? And it is very, very bad. You what?
Ṣé mo lè Mummy, ṣé mo lè sọ̀rọ̀?
Yes.
Ẹ mọ̀ pé mo wà tipsy ǹjọ́ yẹn, mi lè parọ́ fún mi, iṣẹ́ ọlọ́tí. Mo wà tipsy.
Mi ní parọ́ fún yín. So torí ẹ̀ ló dẹ̀ ṣe, torí ẹ̀ ní Marigold ẹ̀ ṣe ń bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù ọtí mọ́ mi, bọ́ǹbù. Ó mọ̀ pé mi ò mọtí mu.
That shouldn't be. Anyways, I believe you've learnt your lesson. That shouldn't be an excuse.
Ah, mummy, mummy, mi ò mọtí mu rárá. Ó rọ mí lọ́tí jọ yẹn.
I know, I know, but that shouldn't be an excuse.
Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mi ò lè parọ́ fún yín?
You shouldn't have.
Ó rọ mí lọ́tí jọ yẹn gẹ́ burúkú tẹ̀ ń wẹ̀.
I know, I know, I know.
Bàbá wèrè, ó rọ mí lọ́tí yóò ní.
But hold on, hold on, hold on. You
Má tó sọ fẹ́ pé òun kì í mutí.
Ìka ni ó rọ mí lọ́tí yóò ní ìka.
Ma Bàbá tí ò mọtí lọ́jọ́ tá à ń sọ yìí, one shot.
Àbáyé ẹ fẹ́ kala
Hey, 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 don't go to that route. Baba T, don't go to that route.
Why is she lying?
You have already put yourself in a mess.
Ọ̀rọ̀ tí lọ́rọ̀ báyọ̀ ní láti máa parọ́ náà.
Baba T, you have already put yourself in a mess. You understand?
Mo mọ̀ now.
You don't need to go to that.
Mommy, mommy.
You, Oh, don't, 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 don't. You don't have to go to that route of ṣépè àbí abusive.
Àní ká má máa parọ́ tó bá ti di pọ́. Ẹ má bínú, ẹ má bínú, ó kàn ká mi lára ní pọ́n parọ́.
Marigold.
Ma.
All being said, in this now, over 5,000 people are watching you, and I'll ask Baba T as well the same thing.
Yes,
I want you to address everybody. Address everybody. Kì í ṣe about èmi ni mo start, èmi ni mo start truth or dare kọ́lélẹ̀, èmi ni mo mú ìyàwó lé kọ́lélẹ̀. Okay, you have been caught in this situation, you understand, and it's terrible. It's a messy one. So address the public, the nation, everybody watching, so that you will tell them. Maybe you apologize for what you have done. You tell them where you have been wrong.
I will never apologize because, ẹ má bínú, I've never been wrong, because side ibi tẹ́mi tí ń wò ó máa ń sọ pé tí nǹkan bá ṣẹlẹ̀ tán lóníkálùkù máa wo ibi tó ti wrong.
You tell them
Mi ò mọ̀ pé nǹkan wrong pé mo lọ síbi kankan yín pé bí mo ní any intention láti mú ọ̀rẹ́ lọ síbẹ̀, mo lọ sọ́dọ̀ wọn nìyẹn. Mo ní, "Ah, bàbá tí iṣẹ́ ń gbé ẹ̀ṣẹ̀ wà ní àdúgbò báyìí, ní àdúgbò báyìí lẹ́wà, mo fẹ́ wá kí yín." Adẹ̀jọ́ lọ nìyẹn. Okay, fine, everybody ló mature, ó dá game kalẹ̀, a bẹ̀rẹ̀ game, a dẹ̀ ṣe. Reason why tí bàbá tí fi wá ń parọ́ mọ́ mi pé mo suck àwọn tí mi ò dẹ̀ suck àwọn, tẹ́tí wá ní mo bọ́ra sí wòwò tí mi ò dẹ̀ bọ́ra sí wòwò. Nígbà tẹ̀dẹ̀ ń ṣe game yìí lọ́wọ́, the same yìí náà mo sọ pé, à Dára, o ò lè máa díẹ̀ bàbá tí sí àwọn nǹkan báyìí, wàá díẹ̀ wọn sí nǹkan tó yẹ pé wọn ò lè ṣe, bí kò ṣe gbá, bí kò depo sórí àbí kò sáré wọlé. Ẹ̀dẹ̀ sọ ẹni ṣé mo fẹ́ máa ránnu yín fún eré sísá ní àgbàlagbà, something like that. So tó bá yẹ pé bóyá ẹ̀yin méjèèjì ẹ̀ ti ní feelings fúnra yín ni, ẹ ní ṣe bí ẹ díẹ̀ mi náà, ṣé mo ṣe ni? Ẹ sọ̀rọ̀, ṣé mo ṣe díẹ̀ tẹ fún mi? Did I do it?
Díẹ̀ wo ni wọ́n díẹ̀ ìwọ? Mary Gold, what kind of díẹ̀ ni Baba T díẹ̀? What kind of díẹ̀ ni ọ̀rẹ́ ẹ díẹ̀?
Ọ̀rẹ́ mi díẹ̀ mi sí bàbá tí wọ́n ní pé ó ní kí n kiss bàbá tí, mo dẹ̀ ní mi ò lè ṣe, mo máa mu short.
Ok, kí ni Baba T díẹ̀?
Bàbá tí díẹ̀ mi pé kí n finger ọ̀rẹ́ mi, mo dẹ̀ ní pé mi ò ṣe lesbian, I can't do it.
Rádaràda.
Irọ́, irọ́ ló ń pa.
This is terrible. I have to even get out of here. He says.
Irọ́ ló ń pa. Èṣù lọ́mọ tẹ̀ ń wò yẹn.
Irọ́ ni mo pa.
Irọ́ ló ń pa, èṣù ni ẹ. Ọlọ́run ti mú yín.
Bàbá tí
Ìgbà tẹ́ ẹ pè mí, ìgbà tẹ́ ẹ pè mí tẹ́ni Mary Gold, ìwọ ló lè clear mi fọ́rọ̀ yìí, lọ bá mi lọ clear orúkọ mi tí mo ní bàbá tí láàrin èmi àti yín náà, ṣé nǹkan mo mú dára lóòótọ́? Ẹ sọ pé ẹ mọ̀ dára because Ọlọ́run wa, God so good, my brother was very smart tó fi ní kí n record ọ̀rọ̀ yín. I have your record, yes.
Ẹ nà máa gbọ́ sẹ́.
I have your record.
Máa gbọ́ sẹ́.
Torí pé mo wò ó pé kò tọ́ sí mi lẹ́nu kí n sọ pé ẹ báyàwó lé sùn, torí pé àwọn èèyàn máa bá mi pín pé mo mú ìyàwó lé wá sọ́dọ̀ yín. Fine, accepted, which I don't know pé ẹ̀yin méjèèjì tó
Ẹbí wo ló Ẹbí wo ló wá ń bi mí nìsín?
Gold ọ̀yà play record yẹn.
Ìwọ ló léèsì wa pọ̀ náà, ìwọ ló create gbogbo fọ́ọ̀n náà. Ìwọ ló wá sínú ilé mi.
Èmi mo lé sí papọ̀ pé kẹ fúnra yín doggy tẹjọ tẹ́yìn méjèèjì jọ dí ara yín síra yín.
Ìwọ ló create.
Èmi mo lé, èmi mo sọ ní pé kẹjọ fúnra yín doggy, èmi mo ní pé kẹ finger.
Ṣebí wọ head, ìwọ náà head mi náà.
Wọ́n tún finger.
Ẹ fi ilé ayé yín, ẹ fi ilé ayé yín ṣépè sí pé
Can I come in?
Ó yá, ó yá, jẹ́ má
Mary Gold, ọ̀yà kọ́kọ́ play
tí bá fún yín ní head.
worry, má worry.
Bàbá tí
Má worry, ìyẹn kọ́ ni bone of contention.
Lágbára Ọlọ́run, bá fún yín ní head.
Má worry, ìyẹn kọ́ ni bone of contention.
Bàbá tí fún yín ní head, gbogbo nǹkan tí mo ní ilé ayé mi kó bàjẹ́.
Bàbá tí bá mi mute.
Mary Gold, play record yẹn, ó máa justify.
Ẹ máa jákulẹ̀ ní lágbára Ọlọ́run.
Má ṣe pé ìpínlẹ̀ pọ̀.
Àbí tí bá wá nǹkan burúkú fún yín, àbí
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú, I have to get out of here.
Òun ló kù.
This is not.
Mary Gold, Mary Gold,
I don't like this for my brand. I don't like this for my brand. I have to get out of here.
Mary Gold, calm down.
Pè mí fún pẹ̀lú godfather mi tẹ́ni kí wọ́n máa sọ fún mi tí mo ní I don't want to come out in the first place, wípé because Dára wà nínú àwọn tó yẹ kí n come out pé something like this ọkọ Kò come out pé torí pé àwọn èèyàn rò pé oh, Dára bìlì pé èmi mo lọ sọ fọ́kàn òun, which means tí mi ò mọ̀ gbogbo chat lórí fóònù ìyàwó ẹ̀, ṣé kò rí ni?
Mary Gold, má bínú, play recording yẹn náà.
Ṣé mo mọ̀ bóyá ẹ̀yin méjèèjì tún bá ara yín sọ̀rọ̀ ni? Ìgbà tẹ́sẹ̀ ló tí mo mọ̀ ni.
Má bínú, play recording yẹn. Má bínú, play recording tó fi sọ pé kò bọ́ta wá defend àwọn.
Mary Gold, ṣé mo pé àwọn nǹkan tó lè justify ìwọ gangan náà nìyẹn.
Mi ò lè play Mi ò lè play ẹ̀ bíbà tí mummy ẹ sábọ̀ tó bá béèrè lọ́mọ àbí tó bá mo lè send ẹ̀ sí wọn kọ́ rí tó mi lè play ẹ̀ bíbà.
Ok, bá a mute kí ọkùnrin kan dá sí ọ̀rọ̀ yẹn, if not, máa já yín sọ̀kalẹ̀.
Ah ah, wọ́n jẹ́ wọn á parọ́ mọ́ mi.
Ọkùnrin wo ló you as well if you are not talking.
Ẹ káàárọ̀ gbogbo lé, mo kí everybody. Màmá, mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun.
Balẹ̀ o lábẹ́ ẹ introduce ara yín.
Fọlọ́runṣọ́ Àlàbí lórúkọ mi. So mo jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ pé tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ tàbí bóyá àwọn nǹkan tí ó jẹ́ strange something tó bá happen tí a máa ń jẹ́ kí àwọn èèyàn kó gbọ́, like irú nǹkan tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́ báyìí, tó dẹ̀ jẹ́ pé a máa make sure pé a rí òdodo ọ̀rọ̀ àti pé báwo ni nǹkan yẹn gan ṣe ṣẹlẹ̀. So ìdí rèé tó jẹ́ kí n farabalẹ̀ láti máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí dáadáa.